High fashion lámọ̀ èwo ní 24. Ta ló ní money go fit me? Ó fẹ́ trend ni. Ó ní money go fit me. Kò lè fit me. High fashion làwa ń wọ̀. Ó ṣàǹfà. Ramajago don bring cloth. Me I be ambassador, ambassador lèmi ò ṣáàmù ambassador high fashion. Ẹ̀ ó sọnù dànù. High fashion làwa ń wọ̀ o. Mi ò mọ 24, 24, 24 ti lọ o. 25 làwà yìí. Fight for life. Fight for your life. Oh, understand? Dey for who dey for you. I dey for who dey for me. I dey for Ramojago ìyẹn high fashion. Òun rèé. Na who show love na him we go promote. Na who show love na him we go. Yeah, that time wey I go London, mo forin sínú orin Skepta. Even I say tell Skepta wey Skepta talk about high fashion. I talk about high fashion, Skepta talk about. Ọlọ́run ṣe ó sọnù dànù ẹ̀yin fans mi ká of Africa. My birthday is coming, joy is coming. They don dey give me gift o. First person wey go send gift. Ẹ̀yin fans mi, wetin be this o? Ha! Ẹ gbà mí o. Ẹ jẹ́ ń já kí n wò ó. Who send this one? Ta ló send díẹ̀ o, ẹ̀yin fans mi? Ó sọnù dànù. Ẹ́ Ramojago rèé o, high fashion. Ah! Ọmọ ìyá mi, bó ṣe gbé wá last year na so they bring am this year o. Birthday cloth. Ah, ẹ gbà mí ìyá sí. Ramojago yẹn high fashion. Ṣáà ń wò ó. God bless you, Ramojago. Ó sọnù dànù. Gbogbo receipt ya. Aláǹsẹ̀ high fashion. Bíkò pẹ̀lú tobacco. Oh. Tóní Tóní Tony Montana. Wákò Psycho. Ha. I want to explode. Fire o. Ginger o. Somebody pour me water o. High fashion ni mo tún ń wọ̀ báyìí. High fashion fẹ́ fi ṣe birthday. Tẹ́ǹbà. Wọ́n kó báàgì sí, wọ́n káṣọ sí. Ó sọnù dànù. Ó sọnù dànù. High fashion. My nigga, God bless you, my friend. Na you first give me birthday gift. Ah, wọ́n gbé wá ní. Ní bá rò pé kí ló wà nínú pálí, mo sign. I sign on phone. I sign on document too. Kí tó gbaṣọ yìí. Ah! Sanu sanu lè. Ẹ̀yin fans mi. High fashion ni máa wọ̀ fún birthday mi. Ṣé ẹ̀yà wèrè ṣé ń ṣe èrè àbẹ́yà wèrè? Iná gẹ̀mọ́ ni o sínú ayé má worry. Calm down. Ṣé money no fit me? Wọ́n ní money kò fit me. Ó fẹ́ trend mi. Ó ń dùn ní torí mi ń wọṣọ rẹ̀. 24 ló ń tà, pinafore, àwọn aṣọ òkìrìkà ló tà. Ṣé this one look like òkìrìkà? Oh, ration. Báàgì yìí gan wọ́n ju ilé ẹlòmíín lọ. Do you see? Báàgì yìí lásán eléyìí tó fi gbé aṣọ wá sí package ni packaging, you know, see packaging. Eh, high fashion wele iná gẹ́gẹ́ tún wele iná high fashion. Aṣọ bẹ́nu rẹ̀, it's not empty bag. Mo borí yín burú eré palẹ̀ pé ẹ wo tí mi sí high fashion. High fashion làwa ń wọ̀ o. Ṣé ń ṣe èrè abẹ́ yáwé? High fashion làwa máa ń wọ̀. Who say money no fit me? Ó ṣòfò ni. Ó rí ni high fashion làwa máa ń wọ̀. Kò kí ń ṣe 24, kò ń ṣòkì ká, it's not pinafore. Aṣọ táwọn ológo ló máa ń wọ̀, star, àwọn star ló máa ń wọ̀. Ramojago ló ń tà. CEO ní Ramojago. Èmi mo bá wọn promote, èmi là ambassador high fashion ní à. Ẹ wo báàgì àwọn ọmọ cryptonia ló ń wọ̀, àwọn tó ń ta crypto, tó ń ta BTC wallet. It's a wallet bag.
Ọmọ ìyá mi, mo ní gbẹ́yìn débẹ̀ ni o, má sọrí burúkú kó ibùkún má lọ sí ẹ, má lọ wọ aṣọ lórí burúkú, aṣọ lórí ire ni kò wọ aṣọ yìí. Ẹ fàṣọ ẹ wo aṣọ tanátaná tó bá yá kẹ́ ní mọ̀ ní kò fi tiẹ̀. Ta ló ní mọ̀ ní kò ó ń parọ́ fún ẹni, wọ́n ń tún ẹni má ẹ̀kọ́ mú ẹ kó náà yìí o, má ẹ̀kọ́ delete ẹ o. Mọ̀ ní òfin tiẹ̀ àbó fẹ́ kọ́ delete ẹ. Ta ló ní mọ̀ ní kò fi mi àbó fẹ́ kọ́.